Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Experience too. Really, sometimes you don't know what we women go through with this men.
Ha. So kìíní rampant gan lóòótọ́.
These ungrateful men. I'm serious, sister. My partner recently relocated in the last one and a half, one even one year, 4 months, thereabout. This guy, I've been using my money to run the house. I told him when he came, please don't use me to settle down. Because ṣe nǹkan kan because of the Ma?
Hold on. Are you the one that brought him in? You brought him into UK? I mean, you brought him into the country that you have.
No, èmi kọ́ ni mo gbé wá.
Okay.
But oh, yeah. But we've had kids together before I relocated.
Okay.
My kid had some health kí ló pẹ̀lú mú mi relocate.
Ilẹ̀ tí ń ṣú, let me turn on the lights. Go ahead.
So over the years, I've been the one running the bulk of the bills. I've been the one paying it before he recently relocated. And then upon relocation, I quickly, just to make life easy for him, I used my credit to get him a car, which I paid the first 6 months èmi ni mò ń san owó ẹ̀ kí n tó mo rí i pé kò fẹ́ ṣiṣẹ́, kò fẹ́ wáṣẹ́. Yes, ó tí níwèé, but people are working in America, wọ́n manage.
Yeah, that's another thing.
Even if it's some humble iṣẹ́, you start, everybody starts from somewhere.
Àwọn ọkùnrin wa máa ń find it tough àti settle down labroad.
You can't bring the mentality that ọ̀gá ni mí Nigeria and bring it to America.
Ní Naija, yes. I know men have some couples máa ń ní problem yẹn.
Everybody, even the so-called consultants and big people today have gone through the system. The system has processed everybody. So you can't bring the mentality of Oga to America, particularly tó bá níwèé. Èmi gan tí ní, I'm still waiting. So you bring that mentality. Mo dẹ̀ sọ fún ẹ pé see, I try to make him understand. To cut the long story short, I got him the car. I paid for the first 6 months. I was the one paying the bulk of the bill and àwọn ọmọ. Of recent, I discovered that mi ò tiẹ̀ ní kó má ṣe nǹkan táwọn èèyàn ń ṣe. Trying to pé kí lorúkọ ẹ̀, ó sì ní process, ó sì ní one system, one processing a case with the immigration.
Okay.
Wọ́n sì ń bá processing based on his HB2 àbí kí lorúkọ ẹ̀, ó sì ní an appeal going on.
Whatever kìíní tó ń ṣàṣe, don't bring everything out.
But because of I understand the pressure and frustration. Èmi gan tí ní o dé, o ti sáré, o ti ń sáré jù mí lọ, mo ti ẹ̀ ń bá ẹ wẹ́yàn tó máa bẹ́ẹ̀ ṣe gan tá a máa sanwó, mo sọ pé màá support ẹ, màá ṣe everything. Only for me to discover that ó ti èmi àtàwọn àbúrò mi àti bá get èèyàn àti yẹn agree lórí iye or whatever on terms. Only for him àti ó ti ń bá ẹ, ó ti ń bẹ́ lómi sọ̀rọ̀, ó ti ń fẹ́ máa ṣe kí lórúkọ. At the end of the day, ó ṣe pé I don't need you. The attitude was I don't need you guys anymore. Ẹ gbàgbé gbogbo àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀, mo ti ní ọ̀tọ̀ fẹ́ ṣe, ó lára lòun fẹ́ fi ṣá ní wọ́n fara ṣe sanwó tó bá tẹ̀sí pé ẹ wá yí ẹ ń yíra yín, ẹ wá bára yín lórí ara yín àmọ́ pé ó okay láti make it perfect níbọ̀ not that pé kó wá very ungrateful and on kí lórúkọ ẹ.
Which is very likely.
At the end of the day, ló ní ọjọ́ ká máa wá sọ̀rọ̀, mo ní ọ̀rẹ́ ẹ̀ wà mẹ́, mo ní sí account ẹ̀ ká wo, because kò kì í fẹ́ ṣe responsibility, just want to do minimum. And really, the truth of it is been like that láti kó tó kúrò Nàìjíríà. Mo dẹ̀ pé nígbà tó dé, mo ní sí, mo ní wo gbogbo àwọn oògùn mi, I'm going through depression in the last 8 years. Please come and contribute to what I'm going through.
It's been like that in Nigeria. Hold on, my sister. Can you please hold on?
Ma'am?
You said it's been like that in Nigeria.
Yes.
So why do you think, how do you think when it comes here, it will change?
Kì í fẹ́ ṣe when My sister, I torí náà lèmi náà ṣe face iṣẹ́ mi ara mo mú iṣẹ́ mi lókùnkúndùn, mi ò dúró tètè ẹ̀. But at the same time, mo sọ fún nǹkan tó dé, má fi mí settle down. Ibi tó bá fẹ́ lọ, máa lọ, máa gbé ẹ lọ bẹ̀. Ó ní girlfriend kan, ex girlfriend ẹ̀ tí mo mọ̀ ń bí. Wọ́n ti ń ṣe kí lórúkọ ẹ̀kọ́ náà tó tó àṣírí ẹ̀ lèmi lọ́wọ́. Ó yá, ó bẹ̀ mí, ó lóun ti fọwọ́n ti change, forgive òun, this and that.
English, please. People want English.
Wọ́n á kò sí forgive àti move on.
Ati were carried away. Please, can you do it in English so that others can learn, please?
Okay.
Yeah, thank you.
I forgive.
Forgive, he begged, he did this, he did that, and kini kan, I should forgive him. I forgive and move on. Okay, oh, we are moving on. You've done something else again. Mo tún ká ẹ. Mo dẹ̀ sọ fún ẹ, má fi mí settle. I told him, don't use me to settle down. Please, if you are going, when you want to go tomorrow, go today. When you want to go next year, don't wait till next year. Go today. Don't use me to settle down in America because I don't have that opportunity when I first relocated to. Pẹ̀lú ọmọ méjì and one ailing child. Mo navigate.
Wá abroad. Iṣẹ́ nìyẹn o. At the same time.
With depression in the last 7, 8 years. O tún dé, o tún fẹ́ contribute sí my state. I'm still not yet out. Fully. O tún wá dé, o tún wá grandstand. O ti ń bá akátá kan sọ̀rọ̀. Wọ́n ti jọ ń yíra, wọ́n ti jọ ń bára wọn sùn. Only for me to now realize that èmi mo ń fowó mi run ilé all this while. Mo ra aṣọ sí ẹ lọ́rùn, mo ra bàtà sí ẹ lọ́rùn, kó má rìnrìn ìdọ̀tí, kó má feel the impact of relocating.
May I ask why you were doing that? Why were you doing that?
Just to support. I know him is a ṣé mo tí ẹ bá mọ ní tí ẹ bá ti mọ̀yàn tí yóò bá gbé, sometimes he gets frustrated easily. Ọmọ mummy ni.
Ọmọ mummy ni, and you think ọmọ mummy ni, and you think you can change him by pampering him, doing what mommy is doing.
But yeah, you can't change anybody. I don't believe it. But whatever we are doing, let's put humanity into it. Let's put humanity. This is just my own kí lorúkọ ẹ̀. Má ṣe ìṣe pé èèyàn tó bá máa kú kó kú, wàá sí nǹkan tó máa ṣe. Ó bá ti mọ̀ pàtó mọ̀ kó fẹ́ kí ó bá ti rọra lọ kó gbalé kó dẹ̀ dúró kó wá máa wo àwọn ọmọ ẹ̀. Ó ní ìdá tí wá jókòó sí mi lọ́rùn kó mo wá jókòó kí n máa dáná, kí n máa ṣe wife role, kí n máa ṣe kí lorúkọ ẹ̀. Meanwhile, you have another agenda. When ìgbà tá ní kó tí account time we discover he has 7,000 plus nínú account, èmi ní savings account, mo ní 200 and something.
Ha!
So, ẹ máa imagine how would you feel? Ẹ wá ní pé ẹ mọ nǹkan tó to a large extent, you don't know what is the woman on that other side.
Ìyá mi, no, you.
Uncle ẹ pè mí lórí fóònù, mo record ẹ̀ non grandstand lèmi lórí pé àwọn ní pé kí mi fún ní divorce, kí lórúkọ ẹ̀, kó lè lọ sí nǹkan tó lè ṣe. Àwọn ń command mi, àwọn forí adé bẹ̀ mí. Irú ayé orí adé orí burúkú wo lè fi ń bẹ̀ mí? Mo dẹ̀ ní kọ́ ní kó sign ní agreement lẹ́yìn àmì àtẹ pé iye tó máa máa fún wa kí n máa máa tọ́jú ọmọ ní mi ò má lọ bí tó fẹ́ lọ. Ṣùgbọ́n kí tó fún ẹ níwèé yẹn, sign, sign. Èmi mò ń ṣe látijọ́ yìí. Èmi náà wá decide pé mi ò kò tójú àánú mọ́. You will take your role fully.
Ẹ ìyá mi, Honestly,
Mi ò má lọ bí tó fẹ́ lọ. We have to sign a document that this is our amount. Wọ́n bá dẹ̀ gbé lọ, màá gbé ẹ lọ síbi tó yẹ kí n gbé ẹ lọ ni. Gbogbo kí even gan America government gan kó gbọ́ gbogbo nǹkan tá a bá sì ti lè fi jóná.
English. English.
Yes. No, ni mo ṣe to a large extent, we women here, we are going through a lot with unfaithful husband. You can change a man, I know that. But fair should be fair. Fair should be fair. Do your own part. Àti ẹ̀gbọ́n 50-50 ni. But do your own 50. At the end of the day, the woman is the one doing even more than the 50% that you say you want. Àwọn míì tí ẹ̀ ń tún ṣe. We do 50, we do more than that 50%. But when even a man does not even want to do 30%, nǹkan kí lẹ fẹ́ ṣe?
Then kó máa lọ ni.
Does not want to do. Nǹkan náà ni mo sọ, kó máa lọ ní. Tó bá yá, meanwhile, àwọn ti sọ pé ọ̀nà ẹ̀ àwọn family ẹ̀ ń sọ pé ó fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni, ó fẹ́ ṣe kinní kan. Wọ́n ti gbé mi létí lọ, mi ọ̀ràn anybody. Àtọjọ́
Àwọn ṣe ti ní family pressures náà, ṣe ń gbọ́ ibi tí family ti sáré conclude ẹ̀ sí nìyẹn kó fẹ́ ba ayé ẹ̀jẹ̀.
Àwọn family nǹkan eré orin tó ń kọ kiri nìyẹn. Ipò ọ̀nà ni mo fẹ́ kán lè.
Kọkùnrin tó dá abroad, wọ́n á ti máa pé ọkùnrin yẹn kó má bàa lè síta o. Wọ́n á ti gbé pressure sórí marriage tí ò tí ì dúró dáadáa láwọn tán tí ì fẹsẹ̀ múlẹ̀ nílùú òyìnbó.
So, I see we women are serious. So, I'm not saying there's no bad woman, but a whole lot of time, ma, and all these women that even turn, because even though of recent, one of my aunties said, "Ọjọ́ wo ni mo di báyìí?" Mo ní, "Aunty tẹ́ if you know tí mo bá la gbogbo ẹnu kan tí ẹni ti ṣe fún mi in the past years, ẹ ní, you won't believe what I'm going through. You won't believe that." So, òun ló mú mi get wild.
Somebody said, "Women, can you stop being superhero?" Yeah, that's another thing. You want to marry a man that doesn't want to be responsible, that is not knowing what he wants. No.
Once a woman, it's a natural instinct of a woman. It will automatically kick in and take up the responsibility of a useless man.
That is the natural instinct of a woman.
So Ó kọjú káàkiri, ó ní bó ṣe kọjú sóníkálukú.
So everybody has their own different stories. Ó jẹ́ màá nítorí bàbá kan ò ṣe mi ò wá ní ṣe mi ò ní stick out my I'm ready to sell pure water for my kids to survive.
Àwọn ọkùnrin mi ò ní appreciate irú obìnrin bẹ́ẹ̀ yẹn. Ohun tí tóbìnrin yẹn bá lọ tán tó máa lọ bọ́ sọ́wọ́ obìnrin ọkùnrin tó máa ṣe obìnrin tó máa ṣe wọ́n báṣubàṣu.
Ẹ ní obìnrin yẹn could be going through
You know, let me chip in this thing, my sister.
It's just a natural instinct when the man decides to leave the role of the man and dump it on the woman. The woman naturally will kick it up. Okay, mi ò ní alábàárò, mi ò léèyàn kankan. Up and start, you know, a good woman will just kick and start doing things herself. Kò sóbìnrin tó fẹ́ ṣe superhero now. We want to live a soft life. We want to live a.
O ò dẹ̀ fẹ́ pààrọ̀ ọkùnrin.
We have a partner that is not ready to take up the father role.
Somebody said families back home, all they know is money, money, money. Yeah, those are part of the pressures they put on people abroad. Thank you, my sister.
So, So the woman on the other side might be going through a lot, can decide to just out.
Yeah, go ahead. Yeah, no, Shori, hold on. At this point, can you just hold on? You see that woman at the other side? We are not blaming her, please. People should get this straight. We are not blaming her. We don't know what went wrong between them, but we are talking about her doing the right thing. What is the right thing when this guy became sick? Hello, we are not saying
Yeah, okay, ma.
What we are saying, can you just hold on?
This guy in the last, this same my partner in the last 2, 3 months, tẹ́lẹ̀ ló máa ń dá high blood pressure medication mi. Ìgbà tí mo rí gbogbo nonsense tó ń ṣe, mí gan mi ò gbádùn ara mi up till now. I had to kó gbogbo blood pressure medication mi pé kò náà ló yá lọ sanwó fún medication àbí lọ sanwó fún doctor.
Ẹ̀yin méjèèjì wá wà lórí high blood pressure or high blood pressure medication.
Sanwó fún consultation out of pocket. We used to go and kí ló kàn. Náà ó ti ń lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, ó lọ ń gba oògùn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ti ń tọrọ.
Hold on, oh, hold on.
Tí kankan bá ṣọ̀tá ẹ̀ sí Ọlọ́run ò ní jẹ́ o, Jésù ò ní jẹ́ o, wọ́n á níyàwó ẹ̀ mi ò fi lọ́kàn balẹ̀.
Hold on o. So both of you are on medication as it is. Táwa ló fẹ́ rẹ̀ ní kejì lẹ́kún?
Èmi máa fẹ́ fi nígbà at some point you need to look inward and take care of yourself. I need to take care of myself. Mo kó gbogbo oògùn mi kúrò lẹ̀. Títí tó bá yẹ wà lọ wà fi owó wà ní account ẹ̀ náà. Go and pay. Go and pay for the doctor. Kó bẹ̀rẹ̀ consultation. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Tí kankan bá ṣe lọ́la sí wá ní ìyàwó ẹ̀ lóko, ìyàwó ẹ̀ ní kíní kan ṣe kíní kan.
Love killing me dá ire o.
Ṣe wọn sọ fọ́mọ wọn ìgbà tọ́mọ wọn tó ń jẹ
Tó ń jẹ légbò.
Tó ṣe pé alẹ́ tó bá dalẹ́ tí ò ní jẹ́ kí gbogbo wọn sùn, wọn ò sọ fún pé nǹkan tó ń ṣe ní sùúrù, ní sùúrù.
Télégbò bá wá ń jẹ ṣinṣin.
Sister.
Ó dà, ìyá mi.
Ẹ máa báṣẹ́ lọ. Thank you so much, ma. Well done for a good job, ma.
You're welcome.
God bless you, ma.
Thank you too.
Thanks.
Yeah, please, all of you listening to me, we are not saying, we are not blaming that woman in Canada. We don't know the true story, but we are looking at it from the angle of humanity. If the husband did not call the family when he was sick, which is possible, I said it yesterday, it is possible that man too did not carry his family member. Remember, he has siblings. Nǹkan ṣe àwọn siblings ẹ̀ náà gbọ́. What that incident you saw, where that we saw in that something, was not accident. Definitely. I don't know why that woman said it was accident. She's the only one that can explain. So we are not blaming her, but we are looking at it from the angle of humanity, that nothing stops her. When she knew that man was in that situation, either she's talking to the family, she's not talking to them, they are on good terms, they are not on good terms. Nothing stops her texting and calling them. "Mommy, ẹ káàsán mà," or whoever she communicates with in the family. "Ẹ jọ̀ọ́, this is what I heard. I don't know if you heard about this. So your son is not feeling okay, right? Your son is not feeling okay. This is what is going on with your son. Blah, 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 blah." When we are filling forms, any form we are filling where we need to put emergency contacts, most times we are told, especially when it comes to medical, you are to put down two numbers of people, right? Now, this is a lesson. We are learning from this. This is a lesson. When you are putting down numbers, put down the number of your wife. And if you have grown-up children and you are in good terms, put down their number along. If you are not married, put down the number of your wife, I mean of your child, And a member of your family back in Nigeria. Okay? There is no ignorance in law. Nobody is blaming that woman. But this woman, this is the only place I have issues with her. She should have called the family member, knowing they are not so educated. "Mommy, your son is in hospital. Ṣé gbọ́, mo ní kí n kí yín ni o." It's either they hide their separation from the family. Remember I said it yesterday. Mo ní, these people's poor problem, there is something going on with them. It's either the two couple, àtọkọ àtìyàwó, they hid the fact that both of them are not in good terms from their family. Tó ń pretend abroad. Àwọn family ò dẹ̀ mọ̀ pé wọ́n ti separate. Wọn ò mọ̀ pé wọn ò fẹ́ra mọ́. Wọ́n mọ̀ pé wọ́n ń jà, but wọn ò mọ̀ pé wọn ò fẹ́ra mọ́. So it's either that was what was happening and they kept it away from them. Now the man became sick. The lady might have assumed that the family knew. Kán dẹ̀ má mọ̀. But it is her right. I mean, it is her duty, not right now. Her responsibility for somebody tó lóun bímọ fún, especially on the part of humanity, to pick the phone and said, "Mommy, ah, ṣé gbọ́ nǹkan báyìí báyìí, mi mọ̀ bóyá Amos sọ fún yín o. He's been in hospital o. He's not feeling okay." This is why when serious things happen, don't hide it from the people that are supposed to know. He's in the hospital. This is what is going on. Mo kàn ní kí n sọ fún yín ni. And secondly, nothing stops her checking up on the man. Responsibility, thank you. Nothing stops her from checking up on that man. To go and be checking up, even if it's going to be once a month. And she will have evidence pé òun ló ń wò wọ́n. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, she will be proud. Somebody just called in. Her husband was sick. They were separated. She still went ahead to bring the man back inside. Pé bàbá ọmọ òun ni. Kí lòun fẹ́ ṣe? That one kúkú get inside sef, still dey hide something. They needed help. Kò lè fowó sílẹ̀. Owó tí ò lè rẹ̀mí ẹ̀. Owó tẹ́ pé tó bá kú àwọn náà yìí máa withdraw ẹ̀. Ṣebí ATM ti wà lọ́wọ́ ẹ̀ ńsìn. I don't know why people do this. Now, nothing stopped that lady from calling them and visiting once a while. Nǹkan tó ṣẹlẹ̀ yìí sì, she will have said, "Mommy, I was always there." She will come out boldly. Whatever we are doing, let us make sure. Mo máa sọ fún yín, anything I do, I will stand up, I will come to the public and say, "Yes, I did it." By the time tí màá máa sọ̀rọ̀, kò sẹ́ni tó máa blame mi. Our conscience should be our judge. Our conscience should be our drive in whatever we are doing. And empathy, putting ourselves in the shoes of somebody else. Don't call my 240. Ẹ má pè 240 mi. You are here. I just corrected that. Call me on 347. Ah, ah. Ẹlẹ́ran ara ni gbogbo wa. It could be her now. So we are not blaming the woman. So ẹ má come with that something pé nobody should blame her. We are not blaming her. You can contribute, but ẹ má sọ fún wa pé don't blame her. We are not blaming her. We know something must have got them to that situation. The only blame we are giving is her not doing one or two more calls, then we stop. Torí àwọn tó wà l'abroad, I mean other countries.
So good, you are so kind. Almighty God, you are so good, you are so kind. Almighty God,
You are so good, you are so kind. Almighty God,
Almighty God, you are so good,
you are so kind. Almighty God.
Our God is good. You may leave your brief message and I will return your call as soon as I can. Thank you. God bless you.
A lè má rohun àrà lórí Real Talk with Aunty Adunni show. Bóyá kí ló máa ń pè é? There is no day we will do show we don't see something. A lè má rí ohun àrà lórí Real Talk with Aunty Adunni show. Ẹ̀yin tẹ́ bá pè tí bá miss call yín, máa pè yín padà. Ẹ má gbà mí o. Ṣé ṣọ́ọ̀ṣì la tún fẹ́ wọ̀? Hello. Hello.
Hello?
Hello, are you joining us for the show? You want to contribute?
I just want to mention something to you. Can you put me?
Do you want me to take you off speaker?
Take me off the speaker?
Take you off speaker?
Yes, ma'am.
Oh, sure. Hold on. If I do, I will let you know. Okay, you are off speaker now. Ẹ káàsán. Okay.
The issue of Canada, the guy was formerly a Coca-Cola staff.
Nigeria or in Canada?
Nigeria.
You know him?
We worked together before I left.
Ah.
Okay, we came the same period to US.
Okay.
To US, from US, now relocated to Canada.
Okay.
There are two friends of us tó jẹ́ ara Coca-Cola.
Okay.
A lot of Coca-Cola guys in Canada tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló stop wọn.
Ta ló stop wọn? Ìyàwó yẹn.
They were visiting. Òun ló sọ pé any man, any friend, anybody should not come there. Ọ̀n lọ tẹ́lẹ̀ àwọn méjì yẹn.
Hold on. Ní hospital yẹn, is he still alive?
He's still alive.
Okay, good. Okay. Ṣó lè sọ̀rọ̀? Kò lè sọ̀rọ̀ mọ́. Ó ń gbọ́ tó máa ń sọ̀rọ̀. Oh, okay. Oh. And she still has to stretch forth helping hand to bring the man home and pé ọkọ ẹni tí mo bímọ fún ni kò síbi tó ń lọ. That is what we are looking out for. Pé humanity counts. This share. If you don't want to talk to them directly, somebody like us can be the middle person. And we have that three-way call. You talk to them off camera. Yes, off camera. Kò kan ayé. But because it has come to social media, is why we are talking about it. But it can be settled off camera. Èmi ò fi, I don't use people's pain to make money and say, "Oh yeah, you have to come to social media." And you know, you don't have to. We settle it off camera. You talk to the parents. Do you have their number? We call them. I will call them for her. Mommy, daddy, níbi tí ọ̀rọ̀ dé yìí, ẹ máa ní sùúrù ni. Kò ń ṣe ọ̀rọ̀ social media. Get me all the documents of his medical history. Tẹjọ́ ń ṣe ń bẹ̀ yẹn. Photocopy the ones that are important. The day he was admitted into the hospital, we send it to them. This is what is going on with your son. He has been dealing with this issue kó tó dé stage tó dé yìí. So apparently, stroke ló ń deal pẹ̀lú. Wọn ò fẹ́ kán gbọ́. Bóyá òun náà pẹ̀lẹ́ tí ò fẹ́ kán gbọ́. Somebody just called in. The husband didn't tell the family members that he was dealing with stroke. Tó bá kú sí wọn níyàwó ló pa. So I'm glad this is coming. We àwọn obìnrin burúkú tó wà ní diaspora, wọ́n máa ń pọkọ jayé ni. So his health issues.
Them.
I wanted to add with what a lot of women, especially this young generation, when they get married, they don't try to at least have somebody in their husband's family that at least one person that they can actually talk to. I'll give you a perfect example quickly. I have one of my younger brothers. I have a lot of younger brothers, but I one of them, throughout the whole marriage, the reason why the marriage has remained till today is because of the action me and my mother took in it. Otherwise, the girl was ready to walk out of it. But we helped her, we counseled her, we begged her, we petted her. We tried to make her feel at home because we know what it takes when you come to a country where your father is not there, your mother is not there, no sister, nobody. So we tried to make her feel at home to keep her in the marriage. And when problems started coming, emanating, she came to us and said, "Please, this is what your brother is doing." And instantly, if it is the typical Nigerian family, they started blaming the girl and saying, "You are the problem." But me and my mother sat down, called my brother, and we were on his case until he stopped that thing that he was doing that was upsetting the wife. The thing about it is that most women, they just feel that, okay, nobody likes you in your husband's family, therefore you are not going to be close to anybody.
I think she is lucky. My sister, she is lucky that you are the friendly type in your family.
But it's not true. I'm telling you, even this sister-in-law that I'm talking about, I do not like her. I never supported them marrying her. I never even attended her wedding because I was not in support. But one thing I know is that I am a woman. And what I know that I don't want somebody to do to me, I will not do to somebody's daughter. If my brother is mistreating the wife, I will stand up and be the voice for her, even if I don't like her person. That is what I'm trying to say. Look for somebody in your husband's family, one person at least that you are close to, just in case.
In the family, yes.
And always, when something serious happens, let them know. Because the day that this thing will come out, where you started the journey from is not where you will come out in it. And people will blame you before people start to investigate and see that it wasn't your fault. Already, people have castigated you and said all sorts to you that will damage you as a person. So this is the problem I have with this man's wife. She should be able to talk to at least one person in the husband's family and tell them the true position of what is happening to the man.
Somebody. Yeah.
And so Adunni, we will talk later.
Thank you.
I will call you later. Thank you, ma.
Yeah, we should be rounding up now. That this in-law thing, it's somebody is if you are lucky to have good family in-laws that embraces you in all totality. Not everybody is lucky to have good in-laws. Not everybody is embraced in their. You will be dating their son. You will be their best of friend. The day you say I married to I do to that man, instantly they see you as enemy. I know what I'm saying. Instantly, you will be an enemy for doing nothing. You will wonder, what did you do? They just don't want to deal with you. And some will feel, I know what I'm saying. I don't want to say some things. If the man is not giving them money, it is the wife that is in charge that is not letting the man. And they start seeing you as enemy. Make I no talk. Make I no talk. But no matter what, you just do your own parts. Keep that communication a little bit. Be saying, "Ẹ rọra mà, mo ní kí n kí yín ni. Ẹ rọra sà, mo ní kí n kí yín ni." If a lot of people, it's not about young people, oh. She said young people. No, old and young. We experienced it. Our generation experienced it. A lot of our generation experienced it. Mi ò gbé call mọ́, mo fẹ́ lọ sùn. Àbí mo fẹ́ lọ ṣe nǹkan míì. So it's not about whether it's about age or not about age or no matter how good you are. But anybody that wants peace, maybe our generation should learn from it. If you want peace for your child, either your boy child or your girl child, if they are marrying, tó ti rí pé ẹni tó fẹ́ fẹ́ and you have no choice, ó ti support ẹ̀, You better support with love. You better make yourself open. Make yourself accessible to the partner of your child. If your siblings wants to see the wife abi husband as enemy, tell them it's not their enemy. It's their sister, it's their brother. He has become part of the family. Why we are experiencing most of this wickedness and reason, in-laws are the reason many people are experiencing it. Oh, ṣe bẹ́ẹ̀ ni yín wo show yìí mi ní mi fẹ́ gbé call mọ́. In-laws, they will not show you that they hate you when you are dating. Oh, when you are courting their pikin, they will not show you. The day the reality of marriage that you have now the husband, the wife, is mostly husband's family, no, not wife's family. Wife's family will embrace the man. They want to be part of the man's life. They want to see the man, ah, brother and one come come. But husband's family, you are a man, you may not like it. It's the truth. I am speaking as a woman. For not doing them anything. Oh, ṣẹ̀ wọ́n. Oh, ṣe nǹkan kan fún wọn. They just feel you're coming into their brother's life. Ó ti di rival instantly. And it is mostly women in that husband's family. No man ṣe kinní yẹn jù. The women in that husband's family instantly will see you as rival. No matter what you do. They will now make themselves incommunicado. They will now turn themselves to the king of the ring. They will turn themselves to somebody you have to be worshiping. Auntie Yemisi, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ pé some women don't have experience. Ẹ má jẹ́ ká tú ọ̀rọ̀ sílẹ̀ tán. Èmi ìmọ̀ nǹkan tí mò ń sọ, èmi experience ẹ̀ now. Mo experience ẹ̀ now. But you know, mo ní àwọn tí mo close mọ́ nínú family yẹn. Mo experience ẹ̀ for doing nothing. I was just seen as a threat, as a rival and whatever. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tán. Tán bá dẹ̀ sọ pé èèyàn ṣe báyìí, mo lawọ́ gan. Kò sí nǹkan tẹ́ máa ṣe tó máa tẹ́ wọn lọ́rùn. Kò sí bẹ́ẹ̀ ṣe bọ́ wọ́n tó. In-laws are the reason tí obìnrin míì fi dájú fún ọkọ wọn. Hello.
Hello, ma.
Yeah, you are on. You have to lower the phone. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa wò mí. You always call my show. I will not put it off. Oh.
Oh.
You are calling. Turn off the other phone. You can't be watching, hearing me and be talking to me. Nǹkan tí ń lọ fojú ẹlòmíì rí ló ń lọ wájú yẹn. Somebody is coming into your family. Ó ti di family yín. So any woman tó ń wò mí lénìí, obìnrin ló máa ń ṣe kíní yẹn jù, not men. Obìnrin, the men will embrace you, but the women, èṣù burúkú. Èṣù burúkú. Once a woman is a child, somebody is coming into your family, ó ti di àbúrò yín, ó ti di ẹ̀gbọ́n yín. Embrace them. See, if you want peace of mind for your brother or your son, you cannot make your partner, your child's partner, you can't see them as enemy. Kò wá ní pé o fẹ́ sinmi nínú ilé yẹn. Owó náà ò ní ní sinmi. Ọmọ yín ò ní ní sinmi, sorry. Because tí ò bá sí wípé ibi tí ń lọ máa ń gbéra wọn wọlé sí, how will a wife a máa sọ fún ìyá ọmọ pé o ò lè wọnú ilé ọmọ ẹ, you can't come, you have to call me? Àrífín wo ló fẹ́ fàdébé ló wá débẹ̀ yẹn? Kí ló fa àrífín? Tọmọ yín bá má rì, ẹ fún wọn láyè pé wọ́n fọ́ra wọn. Ìwọ̀nba lèèyàn gbọ́dọ̀ tójú bá àárín wọn, but you make them friends from afar. It's not as if you want to make them friends, you now choke them. Let's say the truth to ourselves. You choke them. You want to know everything they are doing. You want to be in their house all the time. No, they need their privacy as couple. Wọ́n ti fẹ́ra wọn. A lot of marriage break up. In-law, mother-in-law, sister-in-law, self brother, àbúrò in-law, ẹ̀gbọ́n in-law ló kó bá marriage mi. If not, how will somebody have issues and the woman is refusing to talk to the... You remember, we are learning something. I'm not blaming the woman now or blaming anybody. How will somebody marry and the in-law, nǹkan ṣe ọmọ wọn, the wife doesn't want to talk to them? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti bẹ̀. Kí ló ṣe fún? Kí ló dé tí yẹn? Ta ló yẹ kó kọ́kọ́ gbọ́? Ta ló yẹ kó kọ́kọ́ gbọ́? Mummy, ara ọmọ yín ò yá o. Ọmọ yín nǹkan kan ṣe báyìí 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 o. Ó wá di "I don't want to talk to them." Òun náà dẹ̀ sọ yẹn pé ẹ lè force ẹ̀, and nobody can force her. Kí náà jọ fàdé bẹ̀ yẹn?
Go and listen to the video again. Níbi tí the full video, 17 minutes ni, not the one I posted o, the one I played yesterday. Where àbúrò ìyàwó was saying pé wọ́n ti máa ń jà tipẹ́, àti máa ń bá wọn dá sọ̀rọ̀ tipẹ́, kí ló kan tí wọ́n? Kò sí bẹ́ẹ̀ ṣe máa dá sọ̀rọ̀ tí ẹ̀ ní dá sọ̀rọ̀ kẹ́ bà nǹkan jẹ́. Once people marry, wọ́n máa ń sọ fọ́kọ àtìyàwó, ẹ ti marry, ẹ tó marry lẹ ṣe marry. You are telling us you are mature to handle it. Handle yourself. They always tell couple, third party ni outside, ni ìyá àti bàbá gan, outsider ni wọ́n nínú ilé. Of course àwọn náà bí, but when it comes to nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn lọ́rọ̀ ọkọ láya, problem àwọn méjèèjì nìyẹn. But family mi, ìyá ọkọ mi, àbúrò ọkọ mi, wọ́n á tan pinpin, wọ́n á tan finfin, wọ́n á ṣe kinní kan. By the time you are telling the partner, "Ah, mi láìkọ́ tọ́kọ ẹ̀ ń ṣe yìí o, èmi ò lè gbà o," ẹ kóró sí wọn nínú. Anyway, we are still hopeful the lady will call us. I have to stop at this. Ẹ ti jẹ́ ń fẹ́ fún dáadáa because ọ̀rọ̀ family máa passionate gan pa ẹ̀. Ẹ ti jẹ́ ń fẹ́ fún. So hopefully the lady will come call. Hopefully people who know her will still try and call. We are still hopeful to get more information. And above all, we are appealing again, again and again. We are appealing that this lady should please temper justice with mercy. We are appealing. I personally am appealing to her to please be on the part of humanity, be on the part of empathy, and think this could be me. Let the family have access to this man. There is nothing you want to do about it. Pé wọ́n má bà orúkọ ara ẹ jẹ́, má bọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ jẹ́. History will await you later in future. Whatever you do today is going to become history. Do you want them to talk bad history concerning you to your children? That this is what you did. Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Where leg dey reach, I mean where mouth dey reach, leg can never waka reach there. So think of the tomorrow of those your children, the three kids tó bí fún man yìí. We are glad they said the man is still alive. We are glad they said the man is still in hospital. The only thing is that he can't talk, but everything going around, he can see. He's aware of it. That's hope. He can come out of it later. He might not be able to talk. He might even come out and still walk. A lot of people have gone through it. Not dìde tán rìn. Hello?
Àǹtí àbúrò, ẹ má bínú mà. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó ká mi lára because I have a personal experience. I stopped reporting my husband to his family members in 2012 when I discovered that discussing him with them is an avenue for them to milk him. Wọ́n máa wá wọlé sí lára. They will now start using the opportunity that people that ordinarily wouldn't be able to come to him.
Ṣé ń gbọ́ ṣe?
But for the fact that I had gone to report him to them, wọ́n á máa fi opportunity yẹn milk ẹ̀ to get things.
Wọ́n á fà á mọ́ra.
So that 2012, in fact, after ọkọ àti ìyàwó, after quarreling and after the matter had been settled, the husband and wife, once you come together, you start deliberating on what and what this person said, what and what the other party said. So, and he said it that, ah, tí ò bá kí n ṣe pé ìwọ tó lọ fẹjọ́ mi sùn ni, mi ì ní roof lé over 2 million naira fún, yeah, lágbájá.
English, please, so that others can learn. English, English. English, please, so others can learn. So
That if not that he went to report me to so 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 and so person, I don't want to use he or she. The person wouldn't have been able to come into me to the person wouldn't have been able to penetrate into him in such a way that the person brought a bill of over 2 point something million naira that he used in roofing her house for her.
To take about 2 million. You see, they do it for selfish purpose.
And I was like, And I was like, really?
Yeah.
So since that 2012, I decided not to report him again to any family member. And I've had peace since then.
Are you still together?
I've had peace since then. And they took me as an enemy because I stopped reporting him to them.
Oh.
They now say I am proud, I am arrogant, I am pompous, I am this, I am that.
Don't let them know what is happening in your home.
And I don't care.
Bọ́kọ ẹ bá ṣe kúnlẹ̀ fún.
So
If your husband offend you, kneel for him inside that your room and beg him, kẹ́ gbàgbé ẹ̀ síbẹ̀. Finish it inside bedroom. It's none of their business.
So I stopped reporting him to them. So I just wanted to buttress your point.
Thank you.
Yeah, ma.
Thank you so much.
Yes, ma.
All right, at this point, I think we have to stop. We have really tried.